Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody all over the world. This is Face TV Africa, and we are here once again to just try to gist about what is going on in Nigeria. And everybody know what is going on in Nigeria. Nigeria is very rough, very tough, for so many people. And I believe that God will continue to help us. Now, this situation on ground, the situation between MC Oluomo, Koko Zaria, and Sunday Igboho about the rally they want to come here to do in maybe July 3rd or something. And I think that is causing a lot of controversy here and there, and people are now started commenting and trying to create what they call an argument and war. To me, we want to discuss about this on this program today, and a máa fẹ́ kí gbogbo àwa èèyàn tí ẹ̀ ń gbọ́ wa nílé kẹ́ jẹ́ ká mọ̀ wípé a fẹ́ ọ̀rọ̀ kò gbá kò gbé lórí ètò yìí, torí wípé a gbọ́dọ̀ máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ làwa bára wa sọ lénìí. Torí ẹ̀ ni mo ṣe gbé ọ̀jọ̀gbọ́n tẹ́ ti mọ̀ lórí ètò, tẹ́ ti mọ̀ bí ẹni mọ̀wó, la ní ká jọ ṣe nǹkan tá à ń pè ní ètò tá à ń pè ní ká jọ jomi toro ọ̀rọ̀, fọ̀rọ̀ wé ọ̀rọ̀. Èyí Washington ni bàbá ń jẹ́, gbogbo èèyàn ló ti mọ̀ ọ́ lókè òkun, nílé lóko, níbi gbogbo, lẹ́yìn odi, lọ́pọ̀lọpọ̀ èèyàn ti mọ ẹni tá à ń sọ yìí. Èyí bàbá, akọni ọkùnrin, ọmọ wọn níjẹ̀bú.
Yẹn Black.
Ọmọ Àwùjalẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá ní kí n kí ẹ.
Máa jẹ gbogbo ẹ.
Bàbá ní kí n máa kí ẹ dáadáa. Ẹ ṣe, ẹ kú àpọ́nlé. Ọlọ́run á bá wa pọ́n yín lé, kò dẹ̀ ní bàjẹ́. Once again, I would like to greet our viewers and our people all over the world as well. My name still remain Okeneye Olúwaṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùnyọ̀ Jagunlabi àti Ìdìbòbìnrin, simply you Washington.
See how you constructed all the names.
So
This is marvelous. But anyway, we are going to enjoy this program today. I'm very certain about that. And I want everybody to just try to understand. We are just trying to share our own views. We are not saying we are perfect in what we are discussing here. We are not really perfect, but we are just trying to bring our own views, and you are free, free. It's free, it's a free world. You can drop your own comments. It's a free. So just drop your own comment. But what I just want, I don't want Abusive.
And your contributions as well.
I don't want any abusive word at all. Just let us be play mature. Thank you very much.
Thank you.
Èyí
Yes, I'm down.
A máa sọ̀rọ̀ lẹ́nu o.
Yeah, gidi á sì Ọ̀rọ̀ á dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ kọ́lọ́un kó bá a sọ.
Ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ o. Ó ti pẹ́ tí mo ti gbé wá sórí ètò yìí. But I will show you that I'm here again.
Ó ti pẹ́. Okay, that's good. It's a welcome idea. Thank you.
Anyway, Now Èyí Washington.
Yeah. Yes, I'm down.
Tabari. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ti tèmi lórí ọ̀rọ̀ tá a pè ní ọ̀rọ̀ Sunday Igboho, MC Olúọmọ àti n tá à ń pè é. Ṣe rí lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí Yorùbá Nation, ṣe Yorùbá Nation. Èmi sọ tèmi, ẹ̀yin náà ní opinion tí mo ní opinion tí tèmi. And my own opinion about this is like, ṣe rí Yorùbá Nation, ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ akínni, ìgbésẹ̀ tó tọ́ tó yẹ ni. Tí ìyà bá ń jẹ àwọn ẹ̀yà kan, tó bá gbé ìgbésẹ̀ pé kíní yóò tẹ́ àwọn lọ́rùn, àwọn ń lọ, ẹ̀tọ́ ni lábẹ́ òfin. Àmọ́ tí ìjọba bá ti ń sọ wípé, ah, ẹ mọ̀, tíjọba bá ti wá ń kọrí kunkun, ìjọba ò lẹ́tọ̀ọ́ àti kọtí kunkun sí àwọn ẹni yìí. Tèmi lójú ti tèmi, lójú tèmi fi wò, torí wà ìjọba lẹ́tọ̀ọ́ àti pè wọ́n láti mọ ẹ̀dùn ọkàn wọn. Ṣe understand? Now, wọ́n lọ fẹ́ wá sí Èkó sí i láti wá ṣe rally. Wọ́n ní wọ́n ń threaten ara wọn. Àwa yóò ara wa nìyẹn o, kò tí ì bọ́ sọ́dọ̀ àwọn ìjọba o, àwọn ara wa ní o. Àwa mọ̀ bóyá irọ́ ni àbí òótọ́ ni. Now, tí Yorùbá àti Yorùbá tálágbára méjì bá ti bẹ̀rẹ̀ sí ń bára wọn jà, ẹ jọ, ọ̀nà wo la fẹ́ fi gba nǹkan tó fẹ́ gbà yìí?
Ọ̀rọ̀ tí this issue in particular and the way you started, kò jẹ́ kí n mọ bí bá ṣe sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n níbi conclusion yẹn ni màá torí ẹ sọ débi ìjọba tó bá gbé ká mú láti bẹ̀ yẹn wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́tún àti lósì nílùú Nàìjíríà yìí, tó yẹ pé àfojú ara wa ń rí, ká máa rí òkú èèyàn, jẹ́ pé àwa rí òkú ẹran gan mọ́, òkú èèyàn làwa ń rí pẹ̀lú àgbàrá ẹ̀jẹ̀ àtàwọn ìṣẹ̀lẹ̀ mérìírí.
Eléyìí jẹ́ nǹkan tó jẹ́ nǹkan àdójútì fún èyíkéyìí nínú ìjọba. Èyí jẹ́ ìjọba òkè pátápátá ni, tí àárín ni àti ti ìsàlẹ̀. Kódà fún ẹni tó bá jẹ́ ṣe wípé ipò ẹ̀ kéré gan nínú ìjọba gan pàápàá, tó bá rọ̀ mọ́ ìjọba yìí, òun nǹkan àdójútì ló jẹ́ fún wọn. Ó sì jẹ́ nǹkan tó ń bí Ọlọ́run bá dẹ́dà nínú nígbà tí orílẹ̀-èdè bá wà, torí pé kí a lè ìjẹ́ olórí, à ń ṣe aṣojú Ọlọ́run ni.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí, what you are trying to say Is not you are you trying to say that the federal government are not really doing enough?
Níbi tẹ́ mẹ́nu bà ni. It's not really there. Talk less of it's not, I don't think the federal government is there.
They are not really there. Now Ẹ jẹ́ ká fi àwọn ìjọba sílẹ̀ sí. Ẹ jẹ́ ká bọ́ sórí rally tọ̀nà fẹ́ wá ṣe ní Èkó, wípé Sunday Igboho sọ wípé òun máa wá, kò sẹ́ni tó máa dáhùn dúró, pé MC Olúọmọ, Koko Zaria, àwọn sọ pé wọ́n máa wọn ò bí dáa kó wá. Kí lẹ rò pé ó lè mú kíní jáde? Èso wo lẹ rò pé ó lè mú jáde ní July 3rd tí wọ́n ní wọ́n ń bọ̀, àbí July 3rd kan lọ pé July 3rd tí wọ́n ń bọ̀ yẹn? Kí ẹ rò pé ó lè mú èso tó dáa jáde nígbà tí àwọn akọni méjì ti ń lérí síra wọn?
Láti ìsinyìí.
Torí ìkíní tá a bá wò, ẹ má bínú, Ẹ má bínú, ẹjọ́ tá a bá wò ó, MC Olúọmọ ò tí ì jáde wípé má wá.
Láti ìsinyìí.
Koko Zaria ò tí ì sọ fúnra ẹ̀ pé má wá. Àwọn kan ló kàn sọ wípé wọ́n ń send message sáwọn. Ṣé lóòótọ́ ni kinní yìí ṣẹlẹ̀ ní àbírọ́, àbí wọ́n kò fi ń ṣe? Because àwọn èèyàn tí ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Àmọ́ tó bá yẹ pé tẹ̀wá jẹ́ pé lóòótọ́, ṣó tọ́ kí akọni méjì ńlẹ̀ Yorùbá sọ wípé tó o bá wá bí, màá bá ẹ fà, tó o bá wá bí, màá bá ẹ fà? Kí lè rò pé ó lè mú jáde nínú tá à ń fẹ́ tó wà lẹ́yìn?
Ìbéèrè yín di bíi mẹ́rin sí márùn.
Ó tiẹ̀ pọ̀.
Ṣùgbọ́n lórí ìbéèrè yẹn, ìbéèrè tó mọ́gbọ́n wá, torí pé ọ̀jọ̀gbọ́n kan sọ wípé ìbéèrè tó sunwọ̀n, ìdajì làákàyè ni. Nítorí wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ papọ̀ yìí, èmi ibi tí ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo fẹ́ dáhùn kẹ́ tó dá mi dúró, ẹ̀ lè máa sọ̀rọ̀ sí i pé ṣé ó sì lè ṣe, ó sì lè ṣe é ṣe láti sìn di àsìkò yẹn, tí a bá rí ìgbésẹ̀ tí ó mọ́yán lórí gbé, tí nǹkan tó ń jẹ mọ́ aáwọ̀ bá ti kúrò nílẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ní bó ṣe ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ìpìlẹ̀, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní ìsàlẹ̀ nìkan wò. Ìpìlẹ̀ lọ̀rọ̀ yẹn, torí nígbà tí màá kọ́kọ́ rí ọ̀rọ̀ yẹn, màmá kan, màmá Esabod lèmi rí tí ó ń lálé MC Olúọmọ, tó ń lálé àwọn ẹlòmíín náà, bóyá àwọn tó jẹ́ tọ́jọ́ ní àjọṣepọ̀ àti nínú olóṣèlú.
MC Olúọmọ. Èmi ò Oh, God.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ níwọ̀nba. Lẹ́yìn ìgbà yẹn, wá wò pé nǹkan kan máa ti ṣẹlẹ̀ kí ìyá yìí tán kó tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, pé mo wá ń wá tó jẹ́ mọ́ bóyá pé ohun ẹni tó jẹ́ MC Olúọmọ àbí báwo ló yẹ bẹ̀rẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí wá kíní yẹn, mo rí ti àáfà tó sọ̀rọ̀. Àáfà yẹn ló sọ̀rọ̀ wípé àwọn ènìyàn kan, ẹnìkan lọ jẹun níbì kan tí ò ṣe tó lápèjúwe, ẹnìkan náà tó lápèjúwe níbì kan náà wá sọ wípé Olúọmọ wá sọ wípé, wá sọ wípé, wá sọ wípé, wá sọ wípé yẹn òun là ń fà lọ́wọ́ dìsìn. Ẹnìkan wá ṣe voice, bíi voice Voice call tó make pẹ̀lú àfà.
Voice note.
Mo rò pé ẹni yẹn náà ó jẹ́ onímọ̀ nípa Alukur'an, torí wọ́n ń sọ̀rọ̀ mọ́njà tó ń sọ̀rọ̀ nípa pé tí nǹkan bá dé, ẹ̀yin oníkéwù lẹ mọ̀ ń pa ẹ̀, àwọn tá a mọ̀ kéwù. So ó dẹ̀ tún ń sọ nípa pé ẹni tó bá fẹ́ dá sọ̀rọ̀ ìlú, lódodo àáfà lè dá sọ̀rọ̀ ìlú, ṣùgbọ́n ọ̀nà tí ọ̀rọ̀ yẹn bá gbà nígbà míì, ìlú kù ẹ máa jẹ mọ́ ohun tó fẹ́ ṣe yẹn. Ó lè torí pé ó jẹ́ àáfà nísìn kò gbé láwà ní lọ bí iṣẹ́ ọlọ́pàá. So ìmọ̀ràn yẹn náà tún wá. So àáfà yẹn náà ń sọ fún mi pé ṣé nítorí pé òun jẹ́ àáfà ń sìn, òun ò lè sọ sọ̀rọ̀ ìlú mọ́? Àáfà yẹn, point kan tí mo fẹ́ ká mú jáde níbẹ̀ ni pé ó sọ pé ẹ alẹ́ haribo khodowatun, tó jẹ́ ọ̀rọ̀ ànábì Musa, pé ogun jíjà pẹ̀lú ète. Bóyá n tó ń sọ níbẹ̀ yẹn, tó ọ̀rọ̀ yẹn, ó sọ pé ẹni tó bá ní làákàyè ni pé kíní yẹn, bóyá àwọn kan ló ní o láti mú ọ̀rọ̀ yẹn bí ète, pé torí tó bá fẹ́ ṣẹlẹ̀, kó má lè ṣẹlẹ̀, Torí pé nínú ẹni táwọn náà ń wò tán lè lò against Sunday Igboho.
Kó má lè ṣẹlẹ̀. Sunday Igboho.
Ó possible kó jẹun tó mean nìyẹn. Tó bá dẹ̀ tún sọ pé ète yẹn náà lòun tún tú níbì kan ni pé bóyá ète, bóyá pé ète tó ń hun lọ́hùn náà ló dé tí ìgbọ́ wọn, ṣùgbọ́n ẹni yẹn kò ṣeé sọ pé lágbájá báyìí. Àti pé nígbà míì náà, àwọn information kò kí n ṣe reveal tán in most cases, but ó wá jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ fault yẹn látọ̀dọ̀ àfà, mi ò dá àfà lẹ́bi o, àbí látọ̀dọ̀ ẹnikẹ́ni tá a ti ń gbé àwọn ọ̀rọ̀ yẹn. Ẹnìkan náà tún wá sọ̀rọ̀ nípa pé ó yẹ kí tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ó yẹ kí MC Olúọmọ àbí ó yẹ kí Sunday Igboho kó sọ pé kò rí bẹ́ẹ̀ o, kó ṣe fídíò àbí kó ṣe pé ó yẹ kó sọ pé kò rí bẹ́ẹ̀.
Ṣé mọ̀ wípé
Meanwhile, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ní ti tèmi lèmi ń sọ o, ẹ má bínú. Bóyá ń sọ̀rọ̀ yẹn pé ó yẹ kó sọ̀rọ̀ pé tí kíní ò bá tiẹ̀ lè ṣe Ìgbòho, MC náà lè dìde pé n tó ń lọ nígboro tó ń sọ nípa òun náà o, kò ṣe nǹkan tó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ ṣe pé amúrò ẹkùn a fẹ́ fi lé ajá lọ́wọ́, ìyẹn ló máa fa wàhálà. Ṣùgbọ́n àwa tá a wá jẹ́ general public tí à ń wò wọ́n lókèrè, irú bí àfáàyàn náà ṣe ń sọ pé MC Olúọmọ láwọn tó ń ṣèrànlọ́wọ́ fún bì kan, ṣùgbọ́n èyí tí Sunday Igboho dìde fún, torí ìkan máa ń ga jù kan lọ lẹ́mìí oníkálukú. Kí la ó jẹ làgbà, kí la ó ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ń pọ ọmọ títí ẹ̀ lójú ẹ̀ náà, ẹni tó bá dìde bú onírànlọ́wọ́ bẹ́ẹ̀ náà, n tó ń ṣe gbogbo wa ó yàtọ̀ sí n tó ń ṣe ẹnìkan nínú kọ̀rọ̀ yàrá ẹ̀. So gbogbo méjèèjì náà kẹ̀ ló wúlò, àti kọ̀rọ̀ àti gbangba àti ìlú, gbogbo ẹ̀ ló wúlò nínú àlámọ̀rí. So ìyẹn túmọ̀ sí wípé ọ̀rọ̀ yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò gbá wọlé.
Tí n bá tú yín sílẹ̀, Ilẹ̀ máa ṣú.
Bẹ́ẹ̀ni.
But from my own point of view, I want you to try to understand this.
Ẹ má bínú.
Sir. Ṣé rí Esabod, not I don't dislike anybody. You understand? As long as you are trying to contribute your own opinion, sure you understand. I don't say Okay, I dislike anybody.
I do.
But for the way Esabod is contributing to issue, ó máa ń complicate ẹni. Because o ò lè máa bú ẹnìkan fẹ́ nìkan torí pé nǹkan kan ṣẹlẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀. Èèyàn máa ń wádìí nǹkan ni. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Èmi believe pé strategy ni. Wọn ò fẹ́ jẹ́ kí kinní yẹn wáyé lọ́ ṣe ń sọ kinní yẹn síta.
Síta.
Wọ́n ti mọ̀ wípé MC Olúọmọ, ọmọ Jagaban ni, which is Tinubu. Wọ́n jẹ́ mọ̀ pé ó wà loyal sí Lagos State. Wọ́n jẹ́ mọ̀ pé tó bá fẹ́ wá, táwọn Sunday gbogbo bá fẹ́ wá, bóyá ó lè fẹ́ gbé ìgbésẹ̀ làwọn náà ṣe kọ́kọ́ fẹ́ counter ẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Àmọ́ tá a bá ń ṣerú nǹkan báyìí, à ń complicate nǹkan ni. Nígbà tí a bá ti ń bára wa jà, ta ti ń ṣe ẹ̀tanú, ta ti wá pé kẹ́ ẹnìkan ṣe lé, ẹnìkan ṣe lé, táwọn oníkálukú tó wà interest, kò yẹ pé èmi náà ò ní interest sí Yorùbá nation, kò yẹ pé mi ò ní interest sí restructuring. Èyí tó bá máa da, tó bá máa da, tó bá máa bá wa lára mu nǹkan lọ́hùn ṣe fún wa. Àmọ́ a gbọ́dọ̀ ṣe é níṣe ìkà, a dẹ̀ gbọ́dọ̀ ṣe láti fi bẹ ẹnìkan jẹ́, láti fi tarnish reputation ẹnìkan. So ìyẹn lèmi ń sọ. Tí Esabod, wọ́n ṣe àṣìṣe díẹ̀ because wọ́n bú a lot of people, wọ́n fi bú ara bú, wọ́n ṣe ẹ mọ̀, gbogbo àwọn nǹkan kan wà tó yẹ pé a lẹ́tọ̀ọ́ láti máa sọ síta. Èmi rí Esabod gẹ́gẹ́ bí wípé bọ́lá ṣe dá wọn lọ́ ṣe ń sọ̀rọ̀, bó ṣe wù wọ́n lọ́ ṣe ń sọ̀rọ̀ síta, bó bá ṣe wá lọ́ ṣe ń sọ. Àmọ́ a gbọ́dọ̀ máa pẹ́ ọ̀rọ̀ sọ nígbà míì. Lóòótọ́, ìjọba tá a wà yìí, ìjọba tó lágbára ni, ìjọba tó níyàn lára ni dé góńgó, tí kò tiẹ̀ sẹ́nìbọ̀ tó lè sọ wípé, ah, ìjọba yìí ó dùn mọ́ òun nú, torí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba yìí ní gbogbo nǹkan ti ń gòkè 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 gòkè. Ohun tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ṣe ní lá àwọn fẹ́ kúrò. So tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, kò sẹ́ni tí nǹkan máa ní lára tó máa sọ pé ibi tóun fẹ́ dúró sí nìyẹn. Àmọ́ a gbọ́dọ̀ fi làákàyè, a gbọ́dọ̀ fi ṣe, a gbọ́dọ̀ fi làákàyè. And then àwọn ọ̀rọ̀ tí ààrẹ wa Muhammad Buhari ń sọ kò mú nǹkan dẹ̀, ó mú nǹkan le ni.
Ṣé ní àwọn ọ̀rọ̀ tẹ́yìn sọ yìí, ẹ fẹ́ pa nǹkan méjì papọ̀. Èyí tí à ń bá bọ̀ yẹn láàárín àwọn àmọ́ tí a jẹ́ Yorùbá àti láti má máa mú ìró ẹkùn lé ajá lọ́wọ́, ká máa so, ká máa fi orí àgbò méjì mú mi ní kòtò. Kò sẹ́ni kẹ́ni nínú wa tó máa sọ yìí pé kí ìran Fúlàní kan wá tún wá jọba lé níbi tá a kan tó máa hàn á lé mọ̀ tí a dìde fún. Kò dẹ̀ sí ọmọ tó máa jẹ́ bíbí inú ọmọ ilẹ̀ Yorùbá tó ní tẹ̀lé ṣe olóyè Sunday Igboho lórí ẹ̀, torí òun gangan ló sọdá kíkanjú fáwa wá sì gbà ní pé kó máa lọ, àwà lẹ́yìn ẹ̀.
Bákan náà ni pé tó bá dẹ̀ ti ń di pé ibi tí ẹni méjì bá ti jà, kókó bẹ̀, torí yóò tó bá ṣẹlẹ̀ nílùú Èkó yìí, ó ṣẹlẹ̀ fún gbogbo àwa Yorùbá náà, nítorí pé àmọ̀ ní ìlú Èkó, Ọlọ́run ò ní jẹ́ ó gbẹ, àmọ́ ẹnì kọ̀ọ̀kan wà nígbẹ̀.
Àmín, àmín, àmín.
Ìjà láàrin olóyè Sunday Igboho àti Olúọmọ, Ọlọ́run ò ní jẹ́ kó wáyé. Ìjà láàrin Yorùbá nínú ìlú Èkó, Ọlọ́run ò ní jẹ́ kó tẹ̀ ní wáyé láéláé.
Ó máa terrible.
Kàkà bẹ́ẹ̀ yí gbogbo ẹ̀ yóò máa jẹ́ ìrẹ́pọ̀. Ṣùgbọ́n tí olórí wa,
Àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, wọ́n lẹ́tọ̀ọ́ láti tètè dìde sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn threatening yẹn wáyé.
Èmi lérò wípé by now.
Mo jẹ́ mọ̀ wípé Commissioner of police náà, wọ́n á ti máa gbégbèsè lé àwọn rally tó fẹ́ ṣe yìí. Wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe rally wípé àwọn fẹ́ yapa. Ẹ̀tọ́ wà lábẹ́ òfin láti ṣe pé peaceful rally la fẹ́ ṣe, peaceful protest la fẹ́ ṣe, kò sí wàhálà, kò síjà. Àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn MC Olúọmọ àti Sunday Igboho ń lérí síra wọn, kọjọ, torí nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS.
Ṣe rí pé kinní yẹn, mo fẹ́ kó yé yín o.
Àfẹ́ kó repeat Kó repeat ẹ̀.
Ṣe rí kinní yẹn, ète tí wọ́n lọ gbé yẹn, mi ò ní sọ pé capital Ṣe rí ète yẹn, bẹ́ẹ̀ mi ṣe wò ó nìyẹn.
Ète ni. Ète ni o. Ète ni o.
Bí ẹni yẹn ṣe sọ̀rọ̀ ni o, gbà tó yẹ pé ṣọ́ọ̀ṣì yẹn ni ọ̀rọ̀ yẹn ti wá, ìyẹn àfa yẹn, ńgbà tó ti quote ọ̀rọ̀ yẹn pé ogun jíjà ète ni, bóyá ète tó jẹ́ pé tá a bá ń bẹ̀ ẹ ṣe ń get nǹkan tí mò ń sọ. So now, tó bá jẹ́ pé ohun bẹ́ẹ̀ yẹn lètí yẹn náà wá, bó dẹ̀ jẹ́ ète ni, torí anybody can be paid for in this kind of issue. Ṣùgbọ́n àwa sọ pé wọ́n sanwó fún anybody, ẹlòmíín búra pé wọ́n sanwó fún un, fine, ó lè jẹ́ ìtara. Bó bá ṣe òun kó jẹ́ ète yẹn náà, ète yẹn náà máa padà ní, ó máa ní effect títí ẹ̀, nítorí pé now ó possible kan má rally yẹn ṣe lẹ́kọ̀ọ́ mọ́, torí tí security agency bá rí wípé nísìnyí lọ́gẹ̀dì fẹ́ wà, tó yẹ pé Beef tí ń wà síwájú wọn, ẹ máa sọ pé nígbà yẹn wọ́n tún lè máa bú irú governor Èkó àbí bàbá olóyè Bọ́lá Tinubu wípé bóyá àwọn ló èdè.
Kíní ó fẹ́ wà, wọ́n máa ní kó cancel. Òun ló ní kó má wá ṣe
Àwọn issues míì wà, a gbúdọ̀ fi wàhálà àbí àkóràn àbí àkóbá àbí àdábà àbí èébú àbí ká máa tẹni lójú ọlá mọ́lẹ̀ ká fi fẹ́ fi ṣe nǹkan.
Mọ́lẹ̀.
Ìyẹn gan kò ní jẹ́ tó máa dùn mọ́ olóyè Sunday Igboho lórí tó ti ń bá bọ̀. Ó ní gbogbo ìlú mi wọ̀ ṣèwájú Èkó tiwa nígbà tẹ́ ti lọ ń ète. So gbogbo àwọn eléyìí, ìjẹ́ àfà ni, ìjẹ́ pásítọ̀ ni, ìbáà jẹ́ oníṣẹ̀ṣe ni, ìbáà jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká fi inú mímọ́, inú mímọ́ ní ká fi ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Irú ọ̀rọ̀ màmá Esabod tẹ́ ẹ sọ yẹn, bí wọ́n ti ní ẹnu ọmọ ògbà ìyá pàdé mọ́, ṣùgbọ́n kò sẹ́ni tó máa sọ pé nínú Bíbélì, nínú Alukuran, Ọlọ́run ò fi àyè ẹ lẹ̀.
Esabod.
Orúkọ tí ò bá ti ní yọ̀yàn nù, Ọlọ́run fẹ́ ká pè So ìyẹn ní area ibẹ̀ bí èmi ṣe lè kàn lè sọ̀rọ̀, torí mi ìtọ́ ẹni tó lè sọ̀rọ̀ sí wọn.
Ká pè é.
Ṣùgbọ́n ìyẹn kàn jẹ́ nítorí gbọ́n èyí tá à ń sọ, ìfẹ́ Ọlọ́run ọba àlèwí lè ṣe ló sọ bẹ́ẹ̀ tó ju gbogbo wa lọ.
Anyway, a ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ MC Olúọmọ àti olóyè Sunday Igboho. Àmọ́ àmọ̀ràn tèmi fún olúkálùkù ni wípé ẹ jẹ́ ká make sure pé à ń promote peace. Tó bá ti ń di wípé èmi náà fẹ́ dá wàhálà lẹ̀, àbó máa ṣe bàjẹ́ láṣẹ máa ń wá, kò sí bí ìlọsíwájú ṣe fẹ́ bá wa nílẹ̀ Yorùbá. A lè tó bẹ́ẹ̀, kò lè yọrí sí rere bẹ́ẹ̀. So a ní rí jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì.
Òkèlè Ayọ̀bámi Olúwaṣẹ́wọ̀n Àdìsá Olóhùn Yọ̀ lórúkọ tèmi jẹ́, simply èyí Washington.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.